Uh-uh. No, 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 no. Ó yẹ kó mọ̀ pé Málàmù ń ṣerú èèyàn bẹ́ẹ̀. No, gbàgbé ẹ̀. Tó pé Málàmù akọ̀tẹ̀ dédé pé ẹ ṣàṣàkàmá ẹ Saheed Shittu, ẹ òun náà ti gba Mushin kọjá rí, ẹ ó gba Kálà kọjá, ẹ àwọn ọmọ tó mú kú wọn ẹ Saheed Shittu ara wọn náà ẹ forúkọ ẹ náà sí. Irọ́ o, irọ́. Málàmù ń fi wọn kàn tiẹ̀ ń ṣe pé ó yá, ẹ jẹ́ ká wọ́ lágbájá sí, ẹ jẹ́ ká wọ́tàmẹ̀dù sí, ẹ jẹ́ ká ṣe kinní kan. Tó bá wá jàbọ̀, wà wá gbé case against wọn pé wọ́n malicious, ṣé malicious prosecution. Mala Yusuf, ẹ bá sọ òyìnbó yẹn pé wọ́n dédé wọ́n kàn ṣe tí ò tọ́ wọ́n ṣe fún ẹ. Ẹ̀rọ Málàmù kì í ṣe irú ẹ̀. Ẹ wòran, ẹ wo èní yìí, gbogbo ara lé ah Sheikh Wasaki, Ọlọ́run níjó bàjẹ́. Àwọn èèyàn fi mí ṣe ẹ pẹ̀lú malicious pọ̀ ràbà yìí, ọjọ́ òyìnbó ẹ máa sọ kiri kò kèmí. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ lánàá, wọ́n mú ọmọ Jamiu. Mo tí go into details o. Ohun táwọn málàmù ń sọ nìyẹn. Ṣe mọ̀ pọ́n mú ọmọ Jamiu lánàá, wọ́n dẹ̀ gbé dé station, wọ́n dẹ̀ gba statement yẹ, no bruise, no ìgbájúgbámú ẹbí ọmọ yẹn, no punching, no elbow, no japping. Wọ́n mú dé Òṣogbo, wọ́n dẹ̀ fi wọ́n sínú cell, wọ́n béèrè, wọ́n gba statement lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ gba Federal High Court charge. Kí ni mo pè é? Federal High Court charge. Wọ́n mú lé lọ́wọ́ máa lọ́lé ẹ̀ ṣẹ́tí gbọ́. Ee, tí Málàmù bá, tí Jamiu bá, àwọn lọ́ọ̀yà Jamiu gbọ́dọ̀ sọ̀túnmọ̀ Federal High Court charge tọmọ ẹ gbàdá nìyẹn pé wàhálà ti dé. Ọlọ́wọ́, Ọlọ́wọ́, mo bẹ̀ Ọlọ́run, má gbé dààmú bá mi. Ìzázálízà láti àrídù àìdì zàlìzálà, Ọlọ́run má gbé bá mi o. Pìtìpìtì òun ló ti dé bọ́ ọmọ yẹn. Ẹ lè wọ́n lè máa ní kò sí kankan. Ah! Hey. Bàbá àtọmọ, mò ń bọ̀, mò ń bọ̀, mo yẹ ń bọ̀, ó gbọ́, mò ń bọ̀. Fibẹ̀ yẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà. Mo kàn ń jẹ́ kí wọ àsáádà ọ̀bọ̀ àsáádà àbí kí ló ń jẹ́ ẹ̀ sáádà, má wulẹ̀ fọ́ra ẹ̀ mọ́. Tó bá fẹ́ fọ́ra ẹ̀ mọ́, tó bá wàá lọ wá ọṣẹ Hypo, wàá fi fọ ara ẹ̀, ó máa wá funfun, ọmọ pé dúdú, wàá wá funfun gbòò. Wọn ní rí clean, wọn ní rí dọ̀tí kan lára ẹ̀, which n tí ò ṣe kí ni o, tí ò ṣe é ṣe. Ó gbọ́ àyà Kùránì, wọ́n fọra ẹ̀ mọ́ pé wọ́n síbẹ̀ o. Nǹkan tí péjì yẹn gan gbé kò tẹ́ yín lọ́rùn o. Ó ń fọra ẹ̀ mọ́. Ọlọ́ni wà nábì alámútàrà ilé náà yùsà kú náà à ń fún sàhùn. Ọlọ́ni wà nábì bá mi wọ̀ o, àwọn tó ń fọra wọn mọ́ pé àwọn clean, tó ń fọra wọn mọ́ pé àwọn mọ́, ó lè fọra ẹ̀ mọ́ àsádà. Ọlọ́ni wà nábì bá mi wò wọn, alámútàrà ó máa wò wọn ni, ó rí wọn ni. Ìlànà náà yùsà kú náà à ń fún sàhùn, àwọn tó ń fọra wọn mọ́, tó ń fọ ẹ̀mí ara wọn mọ́ pé àwọn clean. Ọlọ́run ní balẹ̀ lọ́wọ́ yùsẹ̀ kí mọ́ yàṣà, òun Ọlọ́run lọ́ba tó máa ń fọyàn mọ́ tó bá wọ̀n wọn Ọlọ́run. Wàlá yusílámù fatila, òun ò ní ṣàbòsí fẹ́yàn kankan, òun ṣàbòsí fẹ́rù kankan. Ìwọ wá ń fọra ẹ̀ mọ́ ń ta pé ó sì ń bẹ̀ o, ó sì ń bẹ̀ ẹ́ẹ̀. Jẹ́ ìǹtì ẹ̀, jẹ́ ara ìǹtì ẹ̀, jẹ́ ń jí ẹja tíntìní, jẹ́ ń jí ẹja, mo kàn fẹ́ já ẹni o. Àbí ṣé kí n má já? Jẹ́ ọ̀rá gbé ẹ débẹ̀ tíntìní. Kí ló pọ́nrúkọ ẹ? Àsáádà. Ó mọ̀ pọ́ bọ́ta, òun sọ pé ó dẹ̀ ń búra, òun búra pé ó mọ̀ ń pa ẹ̀.
Wà láìtà láì ọmọ onítọ̀hún rí, súnmọ̀ bí láì ọmọ onítọ̀hún rí. Mi ní sọ déètì ìjọ kan fún ẹ, mi ní sọ déètì ọjọ́ ẹyọ kan fún ẹ. Mo ti èmi tí mo rí fídíò tó wà lọ́wọ́ mi, fàlànàtúláì alálẹ́kàsíbìn àsádà, fàlànàtúláì alálẹ́kàsíbìn. Wọ́n tan kámẹ́rà sí ẹ lójú, live program lórí Alimodrasatu Wàbíyà. Ìwọ nìkan kọ́ ẹ pọ̀ o, mi ní sọ déètì ìjọ yẹn fún ẹ. Wọ́n pé àwọn ẹni tó ń bá ṣe, àwọn ẹni tó ń bá ṣe, mi ò ní sọjọ́ náà fún ẹ. Ìwọ ni kó wá máa wò pa ìjọ wo ni o. Alimodrasatu Wàbíyà, ó tan kámẹ́rà sí ẹ lójú live, kò dẹ̀ sí péjì míì tó gbé. Alimodrasatu Wàbíyà náà fi lọ́ọ̀ṣì ẹ̀. Wà ń dìnnà ẹ̀ pé o mọ̀ rí, gbàgbé ẹ̀. Èmi kàn jí ẹja ni, mo jí ẹ, mo ra yín, mo ta ẹ lólobó. So tó bá mọ bí tó máa ti bẹ̀bẹ̀, tó máa ti gbẹ́bẹ̀, bóyá o máa dọ̀bálẹ̀ ni, bóyá o máa rákòrò ni, bóyá o máa tàkìtì ni, àbó máa swim fi bẹ̀bẹ̀, wàhálà tiẹ̀ nìyẹn, kò ké mi. Èmi mẹ́bẹ̀ẹ́bẹ̀ tẹ́mi bá ṣẹ̀, tí bá rí pé mo ti guilty, ah, guilty or no guilty, ah, ọ̀gá, I don guilty o, mi no wọn wàhálà o. Máa sọ̀rọ̀ ẹ̀ ń dá sínsìn ni, mi ò ráyè ìranu òṣì, mi ò ráyè ìranu òṣì. Máa gbà, máa jùpá jù sẹ́lẹ̀. Ṣé o ti gbọ́? Àsádà kọ̀nfàmù ni o, kí ìbínú Ọlọ́run máa bonírọ́. Wọ́n tan kámẹ́rà sí ẹ lójú, mo rí fídíò yẹn o, ó wà lọ́wọ́ mi o, má jiyàn o. Tó bá ń ronú máìdí ẹ pé ẹ ha kán lọ wá síwájú, kán wá síwájú, àníṣe ní àbúramọ́nù ṣàbùràmọ́nì ni nílọrin, àwọn ọ̀rẹ́ ìjọba mú wọn, wọ́n mú àbúramọ́nì, ìjọba mú àbúramọ́nì tó gé orí pẹ̀lú àwọn ta ni o, pẹ̀lú àwọn ọ̀rẹ́ ọkọ. Ẹ bá wa share program yẹn jọ nítorí Ọlọ́run, ìyàwó ẹ̀yin bàbá wa, ẹ bá wa share ẹ̀ dáadáa kó dórí káwọn Jamiu náà rí ní ti fẹ́ bá ní ti fẹ́ púrúfù fún lálẹ́ yìí. Ẹ jọ tó Ọlọ́run, ẹ bá wa share dáadáa o. Mo fẹ́ kó dọ̀dọ̀ àwọn Jamiu Adégúnwà náà, kí Jamiu kó fojú ara ẹ̀ rí, kó rí tán fi péjì yẹn dá, kó wá deny ọmọ ẹ ti confirm ẹ. Ṣe ẹ̀yin èèyàn, ṣe Jamiu o lè ògbọ́n tí ìjọba UK máa ń sọ, ìjọba UK, United Kingdom, ìjọba UK máa ń sọ pé you can run, you can go. Ìjọba UK máa ń sọ pé you can run, you can go. O lè sá o, normal thing ni kò sá, but o lè lọ. O lè sá o, but o lè lọ. Ọ̀rọ̀ ìjọba UK ẹlẹ́mi náà máa lò fún ẹja mi o. O lè sá kó máa takìtì nínú eré, kó máa kó sọ̀rọ̀ ẹ di ẹsẹ̀ bóòtù, àbí kí ló ń pè sẹ̀ǹbóòtù? Ṣé sẹ̀ǹbóòtù ni ọ̀bẹ tó máa sáré? O sẹ̀ǹbóòtù, o sẹ̀ǹbóòtù, o lè sọ̀rọ̀ ẹ di o sẹ̀ǹbóòtù kó máa sá. Ṣé o mọ̀ pé ní ìgbà tó bá ṣe mú ọmọ yẹn báyìí, tó ti pè ẹ́ ní police station, Jamiu, bọ́n ṣe pè ẹ́ báyìí, olóhùn bọ̀, ó wá wò pé ha, mi mọ̀ pé ẹsẹ̀ yá bíi ṣé Jamiu so ní oníṣọ́pà lẹ́kùnlé ilé ẹ̀ tó fi mo ti láǹ sí Kòtónú ní sùúrù, kí ló fi fònà? Jamiu, ní sùúrù, Jamiu wo, kí ló fi fò?
Ṣé ó fò ní àbójọfẹ́ dé Kòtónú? Ìwọ táwọn ọlọ́pàá yẹn ti tíráàkì tó ń rí ẹ, ó dẹ̀ dé píà Kòtónú, kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ ṣe sùúrù Jamiu, kí ló dé? Ṣé oníṣọ́pù àánú ilé ẹ píà ó sáré dé Kòtónú? Ṣé sùúrù náà Jamiu, kí ló dé? Ó speed Joseph Botu lọ o píà láti àdúgbò ẹ, ó sáré dé Kòtónú, kí ló ṣe ẹ Jamiu, kí ló lé ẹ? Kí ló lé ẹ? Pìtìpìtì náà ló sáré báyìí tó sáré píà ó sáré dé Kòtónú. Ha, ó wà lọ́wọ́ safer hand báyìí o, ẹ̀ṣẹ̀ wà láyé ṣe fídíò. Ha, ẹ̀hẹ́n, ìkọ́kọ̀ gbọ́dọ̀ ṣe Jésù o, ìkọ́kọ̀ gbọ́dọ̀ ṣe Jésù. O ti wọ́n ti free mi tó wà yìí. Kí ló fi ṣòfò ni? O ti ní chopper, o ti ní chopper, ẹ̀kúnlé ẹ̀, òkè ilé ẹ̀ báyìí, o ti ṣe dẹ́kì ẹ̀, chopper ńlá ní síbẹ̀ ń gbé ẹ̀ píà, o ti sáré sport, o sá eré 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 tètè ló ṣe ẹ̀ Jamiu, kí ló fi sáré sá lọ? Ta ń lé ẹ? Ta ló ń lé ẹ? Ìwọ táwọn ọlọ́pàá bá sọ̀rọ̀, táwọn ọlọ́pàá bá sọ̀rọ̀ pé wọ́n fún ọmọ yẹn chance pé ó yá pé bàbá ẹ̀, torí pé àwọn málàmù ò ní ṣe irú wà tẹ́yìn àtàwọn lọ́ọ̀yà yín wù. Àwọn málàmù ò ní ṣe irú ẹ̀. Wọ́n fún ọmọ yẹn chance pé fún fóònù ẹ̀, ẹjọ́ bá àwọn òbí ẹ̀ sọ̀rọ̀ pé ọwọ́ wà lọ́wọ́ ọlọ́pàá báyìí. Wọ́n dẹ̀ fún ọmọ yẹn fóònù, ọmọ yẹn dẹ̀ pé dáàdì mi, àwọn ọlọ́pàá ti mú mi o, kí ló ṣe? Àwọn à ń bí o, wọ́n ní ìgbà yẹn láwọn ti wá. Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀ abẹ́. Dájúdájú ó ṣe kí ni o, ó wà ń tòsí. Dájúdájú ó wà ń gbó Nàìjíríà. Ó tún wà pè wàrà, ó dẹ̀ kó ti dàrú pé má yọjú o, má yọjú o, ìwọ kọ́kọ́ ló fẹ́ mú, ìwọ kọ́kọ́ ló fẹ́ mú. Tọwọ́ ò bá tápà ò bá kági àràbà àbí kíní kan, ọmọ kíní kan ọmọ ẹ̀ náà máa mú. Gbowó yẹn fúnra ẹ, òwe ló wá paláyé. Tọwọ́ bá tẹ bàbá, ọmọ ọfẹ ti bí ọmọ mú ẹ nìyẹn o, ọfẹ ti bí ọmọ mú ẹ, ó gbọ́dọ̀ yọjú o, tètè má sá lọ, gbé pé ṣọ́pà kan gbé ẹ látòrí òkè kó máa sá lọ. Ó wá sáré mú ṣọ́pà piam, ó sá lọ. Ó wá pọ̀ padà pé ẹ wá, ẹ àwọn ọlọ́yà mi ló máa wá. Àwọn ẹni eléyìí tá ti tíráàkì tó tún ti sá lọ yìí, ẹ ṣàfilẹ̀. Wọ́n á fi ẹlẹ́pẹ̀ kó máa sá lọ. Ó wá sá lọ sí Kòtónú. Ọmọ ẹ̀, àwọn agbọ́mọ ẹ̀ lọ sóṣogbo. So àsáádà láàrin èmi àti ẹ̀, tó bá mú ẹni tó lè bẹ ẹ bẹ̀bẹ̀, tó lè bẹ ẹ bẹ̀bẹ̀, ó free o. Wàláì tàláì súnmọ́ bí láì lẹ́sílá wà. Mi ò sọ pé kí má lámọ̀ di ẹ̀ mọ́lẹ̀, èmi kàn ń já ẹ. Mo rí fídíò tó ṣe, mo rí fídíò tó ṣe lénìí tó ń sọ pé ah, ó ṣe kíní kan, tòótọ́ ló wà ń bẹ̀ o, ìwọ ló mọ bó ṣe máa bẹ̀bẹ̀ o. Èmi ń sọ, mo kàn ń já ẹ ní o. Ó wá kù sí málàmù lọ́wọ́ kan gbọ́. Ẹ kí mo sọ fún yín látànà pé ẹ má béèbù o, ẹ má lọ comment sí comment comment o. Àwọn òpònú kan, mo rí àwọn òṣì wèrè kan tó kọ, wọ́n ní ah, nígbà tó ń tọ́ ọmọ yẹn dúró, nígbà tó ń gbọ́ ọmọ yẹn dé Òṣogbo, wọ́n tún fóònù ẹ̀, wọ́n rí kankan bẹ́ẹ̀. Ah, kìíní kan mọ́ wèrè ní wèrè wèrè, wọ́n tún fóònù ẹ̀, ọ̀rẹ́ ní ti ń bẹ̀. Ah, mo wò báyìí pé wèrè ní ni ṣó ń ṣépè fún yín ni, ẹ̀ nílàkàyè lórí ni, ẹ̀ dẹ̀ farabalẹ̀. Àwọn tèmi ti gbé kínágàfẹ́ sílẹ̀ lórí ẹ, máa block ọwọ́ ẹ̀ tó fi comment lọ́dọ̀ wa ẹ̀, torí àwọn tèmi ò ní rí, wọn ò ní rí kó kọ̀kọ́ kúkọ lọ́dọ̀ wa káwa gbà ọwọ́ ẹ̀ tó fi comment yẹn, a máa dì í mú, má worry, a ti dì í mú. Ṣó ti rí, a ti di ọwọ́ ẹ̀ mú. Ṣé o gbọ́? Jamiu Asada, Asada, mo yí padà sọ́dọ̀ ẹ̀ ẹ pé mò ń gba ọ̀dọ̀ tiẹ̀ wọ ọ̀dọ̀ Jamiu láti lè ja ẹ̀tàn ni, mi ìfẹ́ jẹ́ kó kọsẹ̀. Asada, tó bá lẹ́nu tó lè bẹ́ẹ̀ bẹ̀bẹ̀, wàláyé ìwọ nìkan kọ́ o. Ṣé ní gbogbo ẹ̀yin tó kọ sínú cháàjì yẹn, ẹ wà ń bẹ̀. Kí ni mo sọ? Ẹ wà ń bẹ̀.
Kí ni jẹ́ tuntun wí? Ẹwà ń bẹ̀. Mi ò sọ pé wọ́n là mí o, èmi ò sọ pé, ṣùgbọ́n ẹjọ́ wà papọ̀ ni. Àná ń ṣe fídíò báyìí tó ń sọ̀rọ̀ báyìí, tó ń tọ kámẹ́rà sí ẹ lójú báyìí, bí mo ṣe tan sẹ́fì ọ̀ṣọ́ kámẹ́rà sójú ara mi báyìí, tí mò ń rojọ́ báyìí, tó wà ń bẹ̀. Fàlànàtúláì alàlìkàsíbìn lórí àlìmọ́dírásá tó wà bí yá mi ní já ẹ tán. Ìwọ ni kó wa máa wò pa déètì ọjọ́ wo wá ni ìyẹn expo nìyẹn. Mi ní já ẹ, mo ní fún ẹ lẹ́xpo, wá kù sí ẹ lọ́wọ́, kó máa lọ, kó lọ máa ṣe lóko ẹ assignment tiẹ̀ fúnra ẹ. Fídíò tó ṣe lásán ni mo ṣe ní kẹ́mi kí n já ẹ lẹ́gbẹ̀ẹ́ kan yẹn o. Mo kàn já ẹ, mo kàn di mọ́tò, mo ń fi yẹn ṣe o. Àsàdà eléyìí tí mo ṣe yẹn, mo kàn di mọ́tò ni, mo kàn ìyẹn ò ń ṣe kò sínú ọmọ pé bíi intro lélẹ́yìí nìyẹn. Mo kàn ń já ẹ ní o, mo wá fi ṣe intro. A máa lọ sí ọ̀pọ̀ tó bá lọ sí, mo máa ń sọ, tó bá wà ní UK, tó bá lọ lórí oúnjẹ, wọn kọ́kọ́ fún ẹ starter. Wọn tó bá wá jẹ starter tán, wọn á ṣe wá fún ẹ ní main course. Tó bá ṣe tó wá ṣe wá fún ẹ dessert. Starter ni mo fún ẹ yẹn, mo fi wọ́n ṣe starter. So mo bẹ̀ ẹ́, àrísálà abẹ́hùn àsáádà, kò ń ṣe àrísálà o, àsáádà, àsáádà, ó ti mọ rẹ̀. Mo kàn ń bẹ̀, èmi ń bẹ̀ torí pé mi ò fẹ́ jẹ́ kí pìtìpìtì ayé gbé ẹ lọ. Lọ wá bó ṣe máa bẹ̀bẹ̀, má ṣẹnu o. Gbogbo àwọn tó ń kọ ìkọkúkọ, tó ń kọ ìkọkúkọ against Málàmù, tó ń kọ ìkọkúkọ, tó ń sọ pé gbàtọ́ tún fóònù ọmọ yẹn, ọba kankan bẹ̀, ọ̀ṣẹ́ kìíní kan, ọ̀ṣẹ́ kìíní kan, ọ̀dẹ ní. Wọ́n pe kìíní kan ní self confession without no, without kí ló ń pè ní pé bóyá ọ̀tọ̀ ni pé kéèyàn force èèyàn bóyá parọ́ mọ́ rẹ̀, ọ̀tọ̀ ni pé káwọn èèyàn ẹ wà ń bẹ̀ kí wọn náà fẹ́ sọ̀rọ̀ kó wá jẹ́ wo ẹ̀jẹ̀ ń jẹ́wọ́ bó ṣe ṣẹlẹ̀ rí, bó ṣe ṣẹlẹ̀ rí, kó jẹ́wọ́ without intimidation. Ó ti gbọ́ yé, without intimidate, pé wọ́n intimidate mi ni, pé wọ́n jàbára mi ni, pé kí n sọ pé láà jàbára bà bá mi sọ lárúbáwá ẹ̀ sọ fúnra ẹ̀, wọ́n ló kéwú má sọ̀rọ̀ ẹ̀, wọ́n ò force ẹ̀ sọ. So ẹ̀yin tẹ́ ń kọ ìkọkúkọ, tẹ́ ń kọ ìkọkúkọ, ẹ jẹ́ kó rí yín pé ẹ má wọ Austin case ọmọ yìí. Ìyá wa kan, ìrántí orúkọ alájà yẹn, wọ́n pè mí láàárọ̀ yìí pẹ̀lú kan náà brọ́dà wa, wọ́n wá fọ́ ọmọ yẹn, ọmọ dáadáa ni, àwọn kọ́kọ́ jọ kọ́ bá wa gbé laptop ẹ̀, laptop ibi iṣẹ́ wà lọ́wọ́ ẹ̀, kìíní kan kọ́ jọ nítorí Ọlọ́run, wọ́n gbọ́dọ̀ bá wa gbé laptop ẹ̀ fún kìíní kan ibi iṣẹ́ ẹ̀, laptop ibi iṣẹ́ wà lọ́wọ́ ẹ̀, tó bá jẹ́ bẹ́ẹ̀ tó èmi náà wà náà, málàmù ẹ̀ jọ nítorí Ọlọ́run, málàmù ní àwọn lè ṣe àwọn oníkankan pé ṣe pẹ̀lú laptop ẹ̀ o, tí wọ́n bá ti ṣe investigation wọn, àwọn máa ní kàn gbé fún náà, especially pé wọ́n ní físà àwọn ọmọ ọlọ́mọ wà lórí tó ń bá wọn ṣe físà lọ́wọ́. No, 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 gbọ́dọ̀ tètè, àwọn ò gbọ́dọ̀ jẹ́ kí títí àwọn èèyàn bàjẹ́ láti tọwọ́ títí tàwọn. Wọ́n gbọ́dọ̀ kó gbogbo nǹkan ẹ̀ fún. Málàmù náà sáré pé ẹ gbọ́dọ̀ kó gbogbo nǹkan ẹ̀ fún kan ṣe kinní kan. Èmi náà pé bí mo ṣe ń pọ̀ tún, mo bá wọn pé IG sáré káàkiri, ẹjọ́ wọ́n ṣàtẹ̀ gbé laptop ẹ̀ fún kó, torí a gbọ́ pé application àwọn èèyàn wà ń bẹ̀. Kí la tó fẹ́ ṣe fọmọ yẹn tó ṣe wáyé pálá burú ni àmọ́ nírọ̀ ẹ̀ gbọ́dọ̀ gbé fún, àmọ́ náà gbọ́dọ̀ gbé fún abẹ́ẹ̀kọ́ ni ẹ má gbé laptop ẹ̀ fún kí ti tàwọn èèyàn tó ń fẹ́ bá ṣe visa kí tí wọ́n bàjẹ́ papọ̀. Àbí wọ́n gbé laptop ẹ̀ fún, wọ́n kó fóònù ẹ̀ fún. Ẹ máa wo Mala Yusuf pé kò kí ń ṣe nice man, kò kí ń ṣe èèyàn gidi, Mala Yusuf èèyàn burúkú ni. Kí lẹ tún fẹ́ kí Mala Yusuf, báwo lẹ tún fẹ́ kí ti tèèyàn má bàjẹ́ látọwọ́ ọmọ yẹn? Mala Yusuf tún ẹ̀pọ̀ ọmọ yẹn pé ọmọ yìí ò gbọ́dọ̀, kíní yẹn ò gbọ́dọ̀ jẹ́ kí aburú ṣẹlẹ̀ látọwọ́ ẹ̀ sí ọ̀dọ̀ ẹlòmíì. Ẹni tó bá yẹ pé Ẹ̀yin èèyàn tẹ́ bá bá malam, ẹ kẹ́ fún wọn ní love and like ní kẹ́ fún ọ, kẹ́ bá hug wọn pé, No, you are a nice man." Fún yẹn, adúrú gbogbo aburú tó ti ṣe fún malam through ohun tá à ń sọ yìí, through page Al-Madrasatu Wahabiyya. Kò yẹ kí malam ní sympathy an inch. Ó yẹ kó dúró wọn lé pé kí ló kọ àwọn ọ̀ gbọ́dọ̀ gbé anything for anybody. Ó yẹ kí malam dúró wọn lé ní pé kí ló kọ́ mi pẹ̀lú gbogbo rubbish tẹ́ sọ ẹ ẹ kíní kan kíní kan, kí ló kọ́ wọn pẹ̀lú anybody? Àwọn òfin anybody, anybody má pọ̀ fóònù àwọn o. Wọ́n ti fi page di, wọ́n ti fi discombobulate àwọn, discombobulate, wọ́n ti fi destroy àwọn, wọ́n ti fi borúkọ àwọn jẹ́, wọ́n ti fi borúkọ àwọn bàbá. Ẹ máa jọ, ẹ máa bá click love and like. Kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kẹ́lẹ́ bá wa share program yẹn, jọ̀ọ́, nítorí Ọlọ́run. Wọ́n ti fi defame àwọn, wọ́n ti fi bo ìjọmọlúàbí àwọn jẹ́, wọ́n fi borúkọ bàbá àwọn jẹ́, borúkọ ìyá àwọn jẹ́, ṣàbùrú rẹpẹtẹ fáwọn. Ṣé málàmù wa wo málàmù ọmú yẹn, wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ nípa ọmọ yìí tí tó ń ṣe lọ́wọ́ tí tèèyàn ò gbọ́dọ̀ bàjẹ́ látọwọ́ ẹ̀. Again, àwọn á ní pé ta ló fa sábàbí títí tí tèèyàn fi bàjẹ́ látọwọ́ ọmọ yìí o? Kan tó wá sọ pé ọwọ́ Malam Yusuf ni Malam. No, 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 ẹ kó nǹkan ẹ̀ fún alájà. Alájà yẹn pé pẹ̀lú syndicate, wọ́n pè mí sí conference, ṣe é pé ń tẹ́ tọrọ agbìyànjú agbára wa, Ọlọ́run dẹ̀ gbàdúrà pé kán tiẹ̀ gbé laptop ẹ̀ fún Malam dẹ̀. No, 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 àwọn máa gbé fún kéde kan kéde kan, kán kó nǹkan ẹ̀ fún kó torí nǹkan bí iṣẹ́ ẹ̀ ní kán kó fún. Normally, lórí cyber crime, tó bá mú èèyàn fún gbogbo orúkọ yẹn, gbogbo anything tó connect mọ́ internet, wọ́n máa seize ẹ̀, wọ́n ní gbélé, torí pé àmọ́ àlè sí pé lè ló lò, kó jẹ́ pé lè ló lò àbí kí lè ló lò. Ẹ gba gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀, kẹ́ máa wá tú, kẹ́ farabalẹ̀ tú, investigation lọ lọ́wọ́. Bí ò tiẹ̀ sí nǹkan kan nú ẹ̀, punishment ni wọ́n á máa gbà. No, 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 àyè ṣe investigation lọ́wọ́, àyè máa ṣe nǹkan, àyè fẹ́ tú nú ẹ̀ dáadáa, àti tutù abẹ́ tu dáadáa. Tó bá sọ bẹ́ẹ̀, kí ló fẹ́ ṣe? But I know àwọn ọlọ́pàá yẹn. Malam, kudos to you. Malam Yusuf Adépọ̀jù, kudos fún yín, kudos, kudos fún yín, Malam Yusuf, fún tẹ̀sẹ̀. Èèyàn dáadáa ní. Ọlọ́wà bá wa dúpẹ́ fún yín, Ọlọ́wà bá wa dúpẹ́ fún yín. Ẹ tẹ ojú wa mọ́lẹ̀, Ọlọ́wà bá wa dúpẹ́ fún yín. Náà dessert nìyẹn àbí starter nìyẹn. Ẹ ká wá lọ sí main course. Ẹ̀yin èèyàn, wá wo inú àwọn ohun tí wọ́n ti fi péèjì yìí ṣe fún daddy Malam Yusuf àti Malam Yusuf. Ẹ wo eléyìí náà. Mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀ o. Mo fẹ́ kẹ́ wo inú ẹ̀ ní o. Ẹ wo inú ẹ̀, màá kàn mú àwọn díẹ̀ kan wá. Ẹ wo eléyìí tó fi ṣe fún bàbá tó bí Malam Yusuf. Ẹ wo Malam Yusuf, ẹ wo daddy wọn, ẹ wo tó ṣe fún daddy wọn. Ó pọ̀ o. Malam Yusuf nìyẹn, daddy wọn nìyẹn. Ẹ̀yin èèyàn, ṣé bàbá wa Adépọ̀jù ṣáláwo ni bàbá wa ni? Ṣáláwo ni bàbá wa? Ṣáláwo ni bàbá wa? Bàbá wa, ṣáláwo ni bàbá wa Adépọ̀jù? Péjì yẹn náà fi gbé o, péjì Al-Madrasatu Wahabiyya. Málámù náà wọnú ẹ̀ náà, screenshot ẹ̀ fúnra wọn yìí. Ṣe rí? Ẹ wo, ẹ wo bàbá wa Malam Adépọ̀jù, Malam Yusuf Adépọ̀jù náà gbé aṣọ aláwo sí lọ́rùn yìí látòrí péjì Al-Madrasatu Wahabiyya. Orúkọ bàbá wa nìyẹn. Ọ̀pọ̀ bàbá wa ní ọba Ògbóni Ọ̀ṣun State. Ṣé bàbá wa jẹ́ aláwo? No. Ẹ̀yin tí ẹ fẹ́ ẹ máa bẹ̀bẹ̀ fún nǹkan tó ara tó fi péjì yẹn ṣe nìyẹn o. Ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kọ́ lélẹ́yìí o. Ìfẹ̀bẹ́lẹ̀ o, à ń bọ̀, ó pọ̀ o. Èmi tún lélẹ̀, Mala Yusuf lélẹ̀, wọ́n tún ẹ̀wòrán Mala Yusuf lè Mala. Ṣé Mala Yusuf ajáláwo, ẹni tó ń ṣiṣẹ́ Ọlọ́run? Ṣé ẹ̀yin èèyàn, ẹ̀yin mò ń bọ̀, ẹ̀yin mùsùlùmí, Irú ẹni tó ṣe irú nǹkan báyìí fún Malam Yusuf, ṣó lórí ibú ni àbó lórí ire? Ẹ̀yin èèyàn type, irú ẹni tó ń ṣe irú nǹkan báyìí fún Malam Yusuf, kò ṣe Malam Yusuf nìkan ló ṣe fún un, irú ẹni tó ń ṣe gbogbo irú àwọn tó commit gbogbo irú àwọn crime yìí, ṣó lórí ibú ni àbó lórí ire? Ẹ̀wọ̀n tó ṣe fún bàbá wa US Imam, ẹ̀wọ̀n lọ́ọ̀yà wa, ẹ̀wọ̀rọ̀ ẹ̀wọ̀rọ̀ èyí tó kéré jù nù, èyí tó kéré jù nù àwọn àgbákò tó ṣe ni mò ń kó jáde yìí o. Tó kéré jù nínú àwọn àgbákò tó ṣe ni mò ń kó jáde yìí o. Mò ń bọ̀. Nínú àwọn àgbákò tó ṣe, èyí tó kéré jù ni mo mú jáde yìí o. Mò ń bọ̀. Ẹ wo, ẹ wo, ẹ wo gbogbo crime tó ń fi kíní yìí ṣe, ẹ tún wọlé, ẹ wòrán. Ẹ wo gbogbo crime tó fi ṣe. Ẹ wo gbogbo àwọn crime tó ti fi ṣe. Ẹ wo gbogbo crime. Ẹ wo náà àwọn crime tó ti fi ṣe. Ẹ má ẹ wá expect pé kírú ẹni irú àwọn malam kán má wá dìde pé àá, ẹ wo irú àwọn crime tó fi ṣe sódà bẹ́ẹ̀. Kí ni Malam Yusuf ṣe? Kí ni Malam Yusuf ṣe? Irú ẹni tó èèyàn kan kọ pé irú ẹni náà, irú ẹni tó kọrú kínní ìṣó lórí burúkú ni àbó lórí ire. Ẹ̀yin tẹ́ ń kọ tẹ́ wá ṣó anger face lé onítọ̀hún yẹn kọ pé olórí burúkú ni, ẹ̀dẹ̀ lọ ń ṣó anger face lé onítọ̀hún lórí. Ẹ kò yẹ ká ṣó anger face lé olórí burúkú lẹ́yìn tó kọrú kínní yẹn náà ń bá wí, kò ń ṣe wọn ò bú mi. Èmi mo béèrè pé irú ẹni tó ṣe irú nǹkan báyìí fún bàbá wa Adépọ̀jù, bàbá dáadáa, irú ẹni tó gbé kínní bàbá báyìí tó ṣe báyìí, wo tó ṣe fún Alubarak, ẹwòrán Alimọ́dásá tún wà bíyà ni o. Gbogbo ẹ̀yin tẹ́ lọ ń ṣó tẹ́ ń yọ olórí burúkú ni, èmi mo ní kọ́ kọ́ nítorí tọ̀hún yẹn jẹ́ ẹni tó ṣe irú nǹkan báyìí, ṣó lórí burúkú ni àbó lórí ire? Ẹ̀yin tẹ́ ń ṣó anger face sọ́dọ̀ onítọ̀hún yẹn, máa block yín. Ẹ̀yin èèyàn kan ń ṣó anger face sọ́dà ẹni tó ń kọ pé olórí burúkú ni. Ṣé ẹ gbọ́ Yorùbá ni? Ẹ gbọ́ Yorùbá? Wọ́n ń kọ́ ń bẹ̀. Èmi mo béèrè pé irú ẹni tó ṣe irú nǹkan báyìí fún Mala Yusuf àtàwọn dádì wọn àti fún gbogbo èèyàn, irú ẹni wo ni? Ṣó lórí ire ni àbó lórí burúkú? Ìyẹn wá ń kọ́ pé olórí burúkú ni. Ẹ̀yin wá ṣé tí mò ń sọ òye ẹ̀yin èèyàn yìí ni? Ẹ̀yin kan wá ń ṣó anger face sọ́dọ̀ onítọ̀hún. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣó anger face sọ́dọ̀ onítọ̀hún yẹn, máa block gbogbo yín torí mi ò rí yín lórí péjì wa rí. Ah, wèrè yìí wà mí báyìí lálẹ́ yìí, jẹ́ block ẹ̀, jẹ́ ní tí gbogbo yín mú lọ́wọ́ lẹ́yìn kọ̀ọ̀kan. Ẹ̀yin wèrè. Gbogbo ẹ̀yin tẹ́ wá sórí platform wa lálẹ́ yìí, tẹ́ wá ṣe wọ́nrọ̀wọ́nrọ̀, ẹ jẹ́ kí n block gbogbo yín. Gbogbo yín ni máa block ten two anger face sí under ẹni tó ń kọ olórí burúkú ni. Ẹni tó ń kọ olórí burúkú nìyẹn kò bú mi náà, kò bú mi, tí mò ń béèrè ló ń fèsì lé lórí. Oh God, ah, subhanallah. Mo ń bọ̀. Ok, èmi, ok, onítọ̀hún yẹn mi ò wo comment ẹ̀ dáadáa ni. Ah, olólórí rẹ̀ olórí. Ah, jẹ́ kí n wo onítọ̀hún yẹn, mọ̀ ń bọ̀. Ah, fake account ní, ah, bóyá lè mọ́dásá tún wà bíyà ni. Èmi kò, ìwọ kò tiẹ̀ bá mi wo orí nǹkan tí mò ń sọ.
Òun gangan ẹni tó ń kọ pé lórí ire ní kíní kan yẹn, wèrè onítọ̀. Mi ò tiẹ̀ wá wo ohun tó ń kọ, mo rò pé bóyá olórí ibú ló kọ, mi tiẹ̀ wo ohun tó ń kọ dáadáa. Anyway, irú ẹni tó ń kọrú nǹkan yẹn tó wá fi ń kick against, tó fi ń da iṣẹ́ Ọlọ́run rú, iṣẹ́ Ọlọ́run tí ò rújú. A kí ló ṣẹlẹ̀ sí íńtánẹ́ẹ̀tì wa? Sólẹ̀ sọ̀rọ̀ ẹ̀ bẹ́ẹ̀. Kò dẹ̀ ṣó bíbá ẹ̀ mọ́. Ṣé íńtánẹ́ẹ̀tì ó correct? Okay. Anyway, irú mẹ́sẹ̀gì wo lè lè send sí mi? Mo máa padà dá lóhùn. Wọ́n wá ń ṣe àdúrù kan tó tó báyẹn fún àwọn dádì Malam Yusuf. Ẹ̀wòrán ẹ̀wòrán fún gbogbo ẹbí wọn, Yusuf Adépọ̀jù ọmọ a kò ní dáa fún gbogbo ẹ̀yin tẹ́ kọ́ kínní. Ó dẹ̀ ní Jamiu, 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 Jamiu. Ẹ̀yin mùsùlùmí, mi ò sọ pé Jamiu ni o. Ẹ pé ọ̀tọ̀ ni kílé ẹjọ́ kó fá ènìyàn guilty, ọ̀tọ̀ ni kí àwọn èèyàn sọ pé lágbájá ni. Mi ò sọ pé Jamiu ni Alimodrasatu wá bí ìyà. Ẹ ṣe pé mo sọ pé gbogbo ẹni tó kọrú kínní, gbogbo ẹni tó ṣerú kínní, ṣó lórí ire ni àbó lórí burúkú? Gbogbo wa sọ pé lórí burúkú ni, agbàpọ̀ lórí burúkú ni, kò kí ń ṣe olórí ire. Bẹ́ẹ̀ ni àwọn amú kí ló fà tó fi mú ọmọ Jamiu? Kí ló fà? Ṣéèyàn máa ń sùn sílé inú ilé ẹ̀, wọ́n máa ọlọ́pàá máa délé lọ mú ni? Ọ̀ lè délé lọ mú. Ṣé kí n sọ ní tó fi mú fún yín? Ẹ̀yin èèyàn lẹ máa wá fọwọ́ ara yín ṣe pé dájúdájú o, lágbájá ni Àlìmọ́dírásátú wà bí ìjà. Ẹnu yín, ẹ̀yin lẹ máa fi sọ fúnra, ẹ̀yin lẹ máa sọ fúnra yín, kò ń ṣe mí. Ẹ̀yin lẹ máa fẹ́ lọ́wọ́ ara yín sọ pẹ̀lú proof fúnra yín, ẹ̀yin lẹ máa sọ. Ẹ wòran, mo máa ṣí onítọ̀hún yẹn lẹ́yìn tí mo blọ́ọ̀kì àwọn méjì tí mo blọ́ọ̀kì yẹn, èmi fúnra mi blọ́ọ̀kì wọn. Èèyàn kan sọ pé kí n ṣí àwọn tí mo blọ́ọ̀kì lẹ̀, máa ṣí wọn lẹ̀. Àwọn ọlọ́pàá wá sí Èkó láti wá mú ọmọ Jamiu Adégúnwà. Nígbà tó mú ọmọ yẹn, wọ́n bí báwọn ọlọ́pàá yẹn ṣe ń lọ, wọ́n tún mú captain ẹ pé wọ́n tún captain náà arrest lánàá náà. Nígbà tó wọ́n mú captain náà, wọ́n wá gbá àwọn méjèèjì, wọ́n gbé wọn lọ station. Pàtó gbé wọn dé station, wọ́n tì wọ́n mọ́lé. Ilẹ̀ mọ́, interrogation bẹ̀rẹ̀. Wọ́n béèrè lọ́wọ́ ọmọ yẹn, wọ́n béèrè lọ́wọ́ ọmọ tí ọmọ tó ń mú pé ìwọ ọmọ, ní ọjọ́ báyìí, ẹ̀yin èèyàn ẹ máa gbọ́ o. Wọ́n béèrè lọ́wọ́ ọmọ yẹn pé ní ọjọ́ tí wọ́n mú captain tó kúrò nínú ọgbà ẹ̀wọ̀n, wọ́n gbé captain lọ sí hòtẹ́ẹ̀lì yẹn. Mi ò dárúkọ hòtẹ́ẹ̀lì náà. Captain wà ní hòtẹ́ẹ̀lì tó ń gbé sí nígbà tó dé látọ̀gbà ẹ̀wọ̀n. Jamiu sọ̀rọ̀, ìwọ náà bọ́ta kó refresh ọ̀rọ̀ yìí pé kò rí bẹ́ẹ̀, irọ́ ni. Fídíò ẹ̀ tó ti confam, ìwọ náà tó ti confam ẹ̀, captain náà ti confam ẹ̀, gbogbo ayé ti confam ẹ̀, ìwọ gọ́gọ́ ti confam ẹ̀, fídíò tó ti confam ẹ̀ wà lẹ̀. Má jiyàn o.
Jamiu máa jiyàn o. Wọ́n wá gbé captain. Captain wa wà ní hòtẹ́ẹ̀lì yẹn. Ìwọ tó bá morúkọ hòtẹ́ẹ̀lì yẹn, type ẹ̀ síbẹ̀. Èmi ò morúkọ ẹ̀, mi ì lè fẹ́ gbé ọmọ ọba fọ́sùn. Captain wa wà ń bẹ̀. Ọmọ Jamiu wa sọ pé bàbá òun gbé òun sínú mọ́tò. Ọmọ ẹ̀ tó mú yẹn, ọmọ ẹ̀ tó mú yìí. N tó sọ fáwọn ọlọ́pàá ni mò ń quote. I'm only quoting what he said. N tó sọ nìyẹn, torí àwọn tí ẹ wà ń bẹ, àwọn tí wà wà ń bẹ, tó wà ń bẹ. Ó ní bàbá òun gbóhùn sí mọ́tò, àwọn wá jọ lọ síbi tó wà tí captain wà, tí Jamiu, tí hòtẹ́ẹ̀lì tó fi sí, tó fi captain sí. Gbà táwọn wá wà ń bẹ̀, bàbá òun wá gbé iPad ẹ̀ lóhùn lọ́wọ́, iPad Jamiu. Jamiu wá gbé, ó fẹ́ lo kíní ẹ̀ padà. Yeah, ó lè yọ kó plug títí ẹ lọ. Ó fẹ́ plug àbí? No, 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 ṣe wọ́n nídìí ẹ̀ ní plug ẹ̀ láró kiri ń bẹ̀. Bàbá ẹ̀ wá gbé iPad ẹ̀ lóhùn lọ́wọ́, ó gbé lóhùn lọ́wọ́ kóun gbà. Captain wá wà wájú, ó wá ní kóun máa record. Jamiu, ó rí bí àbí ó rí bẹ́ẹ̀? Ọmọ yẹn ló ń sọ pé tó wọ́n ní pé nígbà tó ń bi pé kí ló mọ̀ ń pa ogun nǹkan báyìí, ó mọ̀ ń pa o, daddy òun ló kàn gba iPad lóhùn lọ́wọ́ o, wọ́n lè ṣá sí ibi tó ń fẹ́, ó yá máa record. Àwọn fi record captain. Àwọn ọlọ́pàá bí captain pé ta ló record ẹ̀ ní ọjọ́ báyìí báyìí? Investigation lọ pé àwọn ọlọ́pàá Nàìjíríà, tọ́lọ́pàá Nàìjíríà bá fẹ́ ṣiṣẹ́ wọn, ọ̀rọ̀ tó ń dáriwo, tó ń di ariwo, tẹ́ bá ní nǹkan kan tó ń dariwo lájọjọ́ yìí, tọ́lọ́pàá bá fẹ́ ṣiṣẹ́, wọ́n máa ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Kùdùsì fún gbogbo ẹ̀yàn ọlọ́pàá Òṣogbo, gbogbo ọlọ́pàá Nàìjíríà, respect. Wọ́n ṣiṣẹ́ yẹn dáadáa, investigation tó tick. Kùdùsì fún yín. Wọ́n wá àwọn ọlọ́pàá Nàìjíríà wá àwọn ọlọ́pàá Òṣogbo, wọ́n wá òpókè ìwọ captain, òun náà mọ alimọ́dásátù wàbíyà, òun ọmọ àwọn náà record òun. Òkè, ta ló record ẹ̀ ń jọ yẹn? Ó dẹ̀ sọ pé ọmọ yìí ló record òun. Sọmọ yìí ló record ẹ? Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin èèyàn ṣe ń gbọ́ o, ta ló record wọ ọmọ yìí? Àbí ta ló record ẹ? Captain. Captain ni pé ọmọ tó record òun lélẹ̀. Lọ́njà sóríire. Ọmọ yẹn confirm pé gbà tó bí captain tó bí gbà tó record ẹ mélòó, ó sọ number of time tí wọ́n fi record òun, but ta ló record ẹ ń jọ yẹn? First recording tó ṣe ní live lórí Almadrasatu Wabiyya, ta ló record ẹ? Ọmọ yẹn, captain sọpọ ọmọ yìí, ọmọ Jamiu yẹn ló record òun. Ọmọ yẹn náà lè tún wá jẹ́rìí sí pé tòótọ́ ni òun lòun record captain. Wọ́n ò dẹ̀ gbé fídíò yẹn sórí, wọ́n ò dẹ̀ live program yẹn sórí péèjì míì ju Almadrasatu Wabiyya lọ níjọ́ yẹn. Bọ́dẹ̀ ṣe ń ṣe live làwọn málàmú screen record live. Oh. Ọlọ́run má máa jẹ́ àwọ̀ wàhálà. Ọlọ́run má máa jẹ́ abẹ́ni tí Jamiu. Sórí kẹ́sì káńtẹ́ nípa ara mọ́ mi o, ó bọ orúkọ mi jẹ́ o. Sórí káńtẹ́ nípa orúkọ mi jẹ́, káńtẹ́ nípa jẹ́ kíni kan, ó ti kàbọ̀ mí ní o, yéé mi nígbà o tó ń ṣe yẹn.
Eléyìí burú ju eléyìí tí ó wọ̀ tó wà ńlẹ̀ yìí, ó burú ju gbogbo yàmàyàmà, gbogbo wọn àwọn tí gbogbo yín jẹ́ ń ṣe, àtàwọn ìyá arúgbó àtòkù máa kú àmọ̀nà ọ̀run máa lọ sí gbogbo yín jọ ń sorí burúkú lọ sí kóòtù. Àwọn yóò fò tó ọmọ tó kàn ń gbèsè ayé wọn tó máa ń wọ lọ ìmírí ìyá kan tó ń ṣe bẹ́ẹ̀ gbogbo ẹ̀ ìyá yìí tó bá tiẹ̀ dànù wọ́n tó ti darúgbó tó bá tó ti ń lọ sọ́kàn àfọwọ́ tiẹ̀ dànù àkọ́ ṣubú lulẹ̀ ni ó ti dàgbà náà. Kí ló ń da ẹ, kí ló ń dààmú yòó níyà fún wá sí kóòtù? Àwọn ọmọ àmọ́ yẹn kan yẹ kó àmọ́ yẹn pé mọ́mí mi, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ má máa bá wọn lọ ṣe yan yàmàyàmà tó ń ṣe yìí. Ewé ní gbó rádaràda yìí, ìyá arúgbó lórí ẹjọ́ àbòsí, kí ìbínú Ọlọ́run máa bóni rọ́ lórí ẹjọ́ àbòsí tó irọ́ tó pa tẹ́fẹ́ dìlé málàmù lórí. Jamiu, wọ́n wá ń bi ọmọ ẹ Jesus, wọ́n wá ń bi Jesus léèrè, Jesus pé Jesus isa ta ló record captain? Captain ti sọ pé ẹni tó record òun rè. Wọ́n wá ń bi Isa, wọ́n bi Jésù pé ta ló record ẹ? Jésù confirm pé, àbí ta ló record captain? Jésù confirm pé òun ló record captain. Ó confirm pé òun ló record ẹ. Ẹ ìwọ ló record ẹ? Ó ní bẹ́ẹ̀ ni. Ok, ìgbà tó jẹ́ pé ìwọ ló record ẹ yẹn, ẹ àyà Kùránì tí mo fẹ́ rántí ẹ tẹ́lẹ̀, wàmọ́nù azibi hátà nọ̀bọ̀ aza rọ̀ṣúlà, àbí báwo ló ṣe lọ kà á fúnra ẹ̀? Mo wà lórí program kẹ́lẹ́ bọ́lá má pè mí. Ṣé ìwọ Jamiu sọ fẹ́ ṣe pé o ò tí ì rí olùkìlọ̀? Ó ti rí o, ṣọ̀pọ̀ ti rẹ́ni sọ fún ẹ pé Jamiu, jáwọ́nú wàhálà yìí, jáwọ́nú gbogbo fìtínà yìí, fi gbogbo wàhálà yìí lẹ̀, má ṣe wàhálà. Ọmọ yẹn, ọmọ ẹ Jamiu, self confession, àbí kí ẹ máa pè confession, ó confirm pé òun lòún record, ìwọ ló ní kó òun record. Ẹ dẹ̀ post yẹ sórí Madrasatu wa bí yà, ọmọ ẹ confirm. Ṣé o ti gbọ́, Jamiu? Ọmọ ẹ ó confirm ẹ, ọmọ ẹ ti sọ fáwọn ọlọ́pàá. Ọgbọ́ Jamiu, ọmọ ẹ ó confirm ẹ fáwọn ọlọ́pàá bẹ́ẹ̀, ọmọ ẹ ló sọ fáwọn ọlọ́pàá. Confirm ni ọmọ ẹ sọ fáwọn ọlọ́pàá bẹ́ẹ̀. Bí ọmọ ẹ tó bá délé pé Jésù, Jésù, àwọn ní self confusion, ẹ máa sọ òyìnbó yẹn fúnra ẹ. Confuse kọ́ mo pé o, self confusion kọ́, confuse kọ́ mo pé o, self confession mo pé o, self confession ni mo kàn sọ òyìnbó lóyìnbó. Wàhálà tiẹ̀ ni o bá tiẹ̀ sọ pé mi ò pé dáadáa, ìwọ náà kò lọ correct ẹ̀ fà. Self confusion, self confession, self confusion, self confusion, ìjọba àwọn ẹ̀ kò pè gbogbo ẹ̀ ló lọ lọ́dọ̀ tèmi tí báyà ti sọ ó ti yí ẹ. Jesus, Jamiu, ọmọ ẹ ti jẹ́wọ́ fáwọn ọlọ́pàá pé ìwọ ló gbá iPad lóhùn lọ́wọ́. Ọmọ ẹ jẹ́wọ́ náà, Jamiu. Kò yẹ kí ayé rí báyìí náà. Kí ló dé? Èmi ò tọrọ kọ́mọ ẹ ṣe ẹ̀wọ̀n rárá. Ìwọ gan mi ò tọrọ kó ṣẹ̀wọ̀n, but a nídìí gbogbo ilé tó ń gbogbo wàhálà yìí náà. But ọmọ ẹ confirm ń sìn pé ìwọ ló gbé iPad, ìwọ ló gbé fóònù tó ń fi record. Ìwọ lè bọ́ tàǹsì kan ní kíní kan ní o, wọ́n ti ka bọ́ǹdì ní o, àwọn tọ́wọ́ bọ̀ lọ́pọlọ ní o.
Kí ló ṣe? Òpònú wèrè, ó kọ́ sórí kinní ẹ̀ pé wèrè kan ló kọ́ nu yín o, inú àwọn wèrè tó ń tẹ̀lé ẹ Jamiu, ó kọ́ bẹ́ẹ̀ pé gbàtọ́ tún fóònù yẹn táwọn rí kinní kan wá ní wọ́n wá rí malam, wọ́n ṣe rí malam báyìí, wọ́n ní, "You again? You this man again?" Wọ́n ní, "You this man again?" Bí ẹ ṣe pé, "You this man again? Ah, you this man, go aside." Níbo ló ti ṣẹlẹ̀? Olórí burúkú onírọ́, ó ní voice ẹ ó dà pé network onítọ̀hún yẹn ò dáa ní. Ẹ jẹ́ ká delete comment ẹ. Tó bá tún kọ́ again, ká wá block ẹ. Ìwọ tó bá kọ́ pé voice wa ò dáa, a máa block ẹ, a máa block èèyàn ni o. Ìwọ ni kò check fóònù ẹ, torí voice wa ó wà pa débi pé gbọ́ fúnra ẹ. Jẹ́fẹ̀tì mi gbọ́ ẹ kò sí tó. Jamiu kò ń ṣe mọ̀ pé kò ń ṣe ní ló ti ń bẹ̀bẹ̀, kò ń ṣàánú. Ṣé ó wá dá báyìí kó wá gbọ́ pé bàbá ń lọ sẹ́wọ̀n, ọmọ ń lọ sẹ́wọ̀n? Ẹ ṣó bójúmu? Ọmọ ẹgbẹ́ ìwà ń lé wọn kiri. Ha, captain borúkọ mi jẹ́, captain mi borúkọ ẹ jẹ́ òtó eléyìí o. Captain fẹ́ forúkọ ẹ scam àwọn èèyàn, àwọn yẹn mú lọ́wọ́, wọn jẹ́ orí ṣe òun nìyẹn o. But eléyìí ní agbára débi pé ọ̀ràn tó ti dá, gbogbo tó ti fi péjì yẹn ṣe. Jamiu kọ́ lọ ra ipo tírélà kan, kọ́ wá fomi zemzem, kọ́ fi sóòkì ipo yẹn sínú odò, kọ́ wá tiẹ̀ bọ̀, kò lè fọ ẹ mọ́. Zemzem water, kọ́ rí ẹ wọnú ẹ̀, o ò lè bọ́ ń bẹ̀. Wàláì tàláì, zemzem water, kọ́ da ipo sínú ẹ̀, kò lè fọ ẹ mọ́. Fún tọ́mú ẹ sọ, ó rò pé àwọn tó mú ọmọ ẹ tó wá filẹ̀, tó wá gbé, wọ́n wá gbé àgbákò lé ọmọ ẹ lọ́wọ́. Federal High Court charge wọ́n gbé e lọ́wọ́ pé gbà á lọ́lé. Ó mọ̀ pé kọ́ọ̀tì mọ́lé gan ó péjú kó ń gbé Federal High Court charge lé lọ́wọ́. Ó mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ kọ́ máa nà ń bẹ̀ yẹn, kọ́ nà, kọ́ nà, kọ́ nà, kọ́ fẹ́ nà pa, kọ́ wáyé àmàlọ́lé. Ó péjú kọ́ gbé Federal High Court charge lé lọ́wọ́. Àgbákò náà gbé lọ́wọ́, ìdààmú ayérayé wọ́n wá gbé lọ́mọ ẹ lọ́wọ́. Àbọ̀ mọ̀ ni ẹ̀yin wèrè tẹ́ wá lọ ń kọ̀kọ́ kúkọ̀ sórí péjì yín, ṣé ẹ mọ̀ sórí yín ò ti burú? Ẹ̀ ń tẹ́ ẹ kẹ́ wá bẹ́ẹ̀ ṣe máa wá ẹ olùbẹ̀bẹ̀ kọ́ bá yín máa lọ bẹ̀bẹ̀ pé àgbákò ti dé bọ́mọ yẹn. Àbẹ́ ẹ̀mọ́ túmọ̀ ẹni ẹ̀mọ́ túmọ̀ tó gbé e lọ́wọ́. Ẹ̀ tún máa wá bọ̀tà, ẹ̀ máa lọ máa bu Jamiu. Wàláì, tó bá nífẹ̀ẹ́ ọmọ, mo fẹ́ wò bóyá o nífẹ̀ẹ́ ọmọ ẹ̀. Jamiu, wàláì, mo fẹ́ wò àwọn olórí burúkú tó fẹ́ máa bẹ́ẹ̀ bú málàmù yẹn, jẹ́ kó máa bẹ́ẹ̀ bú lọ, kátẹ́ máa wò, jẹ́ kó máa bẹ́ẹ̀ bú málàmù. O fẹ́ proof pé o nífẹ̀ẹ́ ọmọ ẹ, òun nìyẹn. Ọ̀pẹ́ látàrọ ni mo ti sọ fún ẹ pé àwọn olórí burúkú wèrè yìí, abánidá oníbánidébẹ̀ ni wọ́n. Wọn ò ní bẹ́ẹ̀ dá sí i, ayé ọmọ tiẹ̀ ló máa bàjẹ́ lójú tiwọn. Àwọn dàbẹ̀ pé gbogbo èpè táwọn kan ti ṣẹ́lẹ̀ ẹ lórí, ó padà wá súnmọ́ ọ̀dà náà as far as àfìlì ló padà bẹ́ẹ̀ báṣubàṣu, ó padà bẹ́ẹ̀ gbogbo wọn wá ní pé táwọn ti ṣẹ́lẹ̀ ẹ rí ló bá ẹ̀. Èmi ń tèmi, mo ra ayé tèmi jẹ́ ń bí báyìí ni. Mo wà nù wọlé tí mo ń jayé mi ń bí káàfin mi lẹ́bi tí mo wà ó bisimilayi. Ó korò àgbo ṣó ń gbọ́? Mo ra ń yọ ayé mi jẹ ni ibi tèmi wà jẹ́ ń já ẹ̀. Mo ti já ẹ Jamiu, tó bá ń wù ẹ́ látànà ni mo ti já ẹ, torí mi ò ẹ̀rú bà mí pé ha, ọmọ kékeré kí wọ́n ọmọ yẹn náà wá wọ́ọ́rù wàhálà. Ọmọ tó ẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ life, tó ẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ life, irú àwọn ọmọ tí ẹ ká wo pé ah, Jamiu, irú ọmọ ẹ̀ yìí já wá bóyá máa gba visa London kó máa bọ̀ lọ́dọ̀ wa kó máa ṣe fàájì. Ọmọ ẹ, ọmọ mi ni now. Yes, ọmọ ẹ, ọmọ mi ni. Káwọn ah, irú Ọmọ yìí, ìrànlọ́wọ́ ò la lè ṣe fún kóun náà ṣe máa rí nǹkan máa fi ṣé irú ọmọ yẹn la máa ní rọ́ ẹ̀wọ̀n ní ká tì í lọ. Ìwọ ni kọ́, ìwọ ló lè wọ́ọ̀kì ẹ kó o lè pákéjì ẹ̀wọ̀n fọ́ọ̀mù ẹ̀. Jamiu ò ní chance tún kádàrá kọ kádàrá bú lọ́mọ ẹ lórí. Wọn kò ti ṣépè, kò ti ṣépè rí gbé ipò tó ṣẹ́ yẹn ló fẹ́ dà lọ́mọ ẹ lórí. Ó possible now. Málàmù ò jẹ̀bi ń sìn o. Ẹ̀yin èèyàn, àwọn olórí burúkú tó máa ń fò bọ́ta, mo fẹ́ gbọ́n tó fẹ́ máa sọ, but èmi rọ gbogbo yín, ẹ gbọ́, mo rọ̀ yín, mo tún bẹ̀ yín, ẹ ṣe the needful. Àbí ṣé the needful ni? The needful, ẹ lọ ṣe the needful, torí pé nǹkan tó ń gbé lọ́mọ yẹn lọ́wọ́, pìtìpìtì ayé àtọ̀run ni. Jamiu, ọlọ́jà sóríire. Ah, hey, hey, ó tún wá kó mbẹ, irú yín tún wá ń kọ̀ nǹkan pé àwọn ti fọmọ ẹlẹ́ ti wálé. Jamiu, ah, èmi ò tọrọ kọ́mọ ẹ ṣẹ̀wọ̀n o. Ìdùnnú tèmi ni kọ́mọ ẹ má ṣẹ̀wọ̀n. Ìdùnnú mi nìyẹn, kó má ṣẹ̀wọ̀n. Ṣùgbọ́n tó bá yẹ pé tó wá fẹ́ kọ́ lọ́mọ ẹ lórí pé ó fẹ́ kó lọ ṣẹ̀wọ̀n, bisimilayi, ó gbọ́, bisimilayi, kọ́mọ ẹ lọ ṣẹ̀wọ̀n. Tó bá yẹ pé tó fẹ́ nìyẹn, kó ní ṣòlẹ̀. Èmi lè máa fowó ránṣẹ́ sí níbi tó wà, ṣùgbọ́n mi ò tọrọ kó ṣẹlẹ̀ sọ́mọ ẹ, torí ohun tó ọmọ yẹn ṣe, ọmọ yẹn kọ̀nfàmù pé wọ ló gbé iPad lóhùn lọ́wọ́, ìwọ ló gbéṣẹ́ fóun. Dàsún pé syndicate lẹ́yìn méjèèjì, ẹ ti di syndicate, syndicate lẹ́yìn méjì. Ìwọ ló ọmọ record, ta ló gbé record, ta ló gbé lọ́wọ́? Bàbá. Ta ló gbọ́ ọmọ lọ́bẹ̀? Bàbá. Ta ló ní kọ́ ọmọ record? Bàbá. Ẹgbẹ́ sórí alimọ́dásátú wá bí ìyà ẹ bóyá fẹ́ fọ́ra ẹ mọ́ Jamiu. Ó mọ̀ pé túlétúlé ó máa tọ́ bòkú lójú, ó padà tọ́ bòkú lójú, òkú tó wá tọ́ bọ̀ lójú yẹn wá gé ẹ̀jẹ̀ lọ́wọ́, tọ́ bòkú láwọn lẹ́nu, òkú tó ti kú tọ́ bọ̀ lẹ́nu, ó túlé kòkù n tó pè ẹ́ Jamiu lọ́wọ́ àwọn olùbẹ̀bẹ̀, torí sórí lórí tọ̀rọ̀ ti tiẹ̀ pẹ̀lú àwọn já àwọn malam ọ̀tọ̀, ọmọ tiẹ̀ ló kàn sáyẹn. Mi ò, èmi ò gbàdúrà kọ́ ọmọ yẹn lọ ṣẹ̀wọ̀n o. Ọmọ ẹ tó ti wọ inú kinní yìí, wàláì tàláì wàláì súnmọ́ bí láì lẹ̀síláwà Jamiu. Èmi ò ní tí bá mọ ìyá ọmọ yìí rí, màá pè é, màá pe nọ́mbà ẹ̀. Ó dà pé wọ́n ní ó máa ń ṣe fíìmù ní, màá mo lè wá nọ́mbà ẹ̀ kí n pè é pé wá ẹ̀ lọ fọ àṣẹ ọmọ ẹ̀ out in this bullshit, lọ fọ, lọ change pampers ọmọ ẹ̀, ó ti dọ̀tí lórí ọ̀rọ̀ yìí, torí pé òwò kò ń ṣọmọ kékeré mọ́, ó gbé iPad dání, kò ń ṣọmọ òpó ń lò, òun ló record, torí pé ó good in editing, ó good in kí lè máa ń pè ẹ̀yin tẹ́ máa ń ṣe kíní kan, recording, videography, ó good in videography. Ọmọ ẹ ó wá gbé wá pé kó wá record, ó wá record. Ah, Jamiu, Ọlọ́run lòun ò ní jẹ àwọn ọjọ́ kan níyà, òun ò ní jẹ àwọn kan níyà, òun ò ní jẹ wọ́n yà. Tóun ò báyìí tí ìrànwọ́ òjìṣẹ́ wa bá wọn, òun ò ní jẹ wọ́n yà. Àwọn èèyàn ti pè é sákèésì, pè é sákèésì, Jamiu, ó nídìí tó ń ṣe yìí, ó ṣe kinní kan, njó dá wọn lóhùn, njó dá wọn lóhùn, Jamiu, ó dá wọn lóhùn. Ó ti wá balọ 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 balọ, ó ti wá di gbàm, ó ti di ṣe kí ni, ó di gbàm, confirm ni o. Gbogbo ẹ lọ kó wọn wá, ẹ lọ kó wọn wá, gbogbo wọ́nrọ̀wọ́nrọ̀ tó ń ṣe yẹn, Jamiu, Eléyìí kọjá wọn ràn wọ́n rò pé eating tó ní agbára, unexpected eating, ó tiẹ̀ expect ẹ̀, ó kàn já wá ní lóò ó gbà ibi tó ti expect ló ti bà ẹ́. Ọmọdé rọra gbé ẹ sí pé dádì mi ló sọ pé, dádì mi ló gbé mi wá, dádì mi ló ní kí n ṣe, dádì mi ló ṣe pé, dádì mi ló lẹ̀mí pọ̀, dádì mi ló bàbá àtọ ọmọ kọ́ wá ní pé bàbá ọmọ ọ̀yà dúró sórí àtẹ báyìí, bàbá bọ́ bẹ̀, we are now caught gbọ́n. Bàbá ó jẹ̀bi àbó jẹ̀bi? Mi ò jẹ̀bi. Ọmọ ó jẹ̀bi àbó jẹ̀bi? Mi ò jẹ̀bi. Ọ̀yà ẹ ti kọ́kọ́ lọ ẹ àárẹ̀ ni wọn ṣọlá bẹ́ẹ̀. Irú kí lẹ́gẹ̀sì wo ló fẹ́ filẹ̀ Jamiu? Tó bá rẹ́ni tiẹ̀ pé kò sí kankan nìṣó ń bẹ̀. Má tán rẹ Jamiu, èmi ò tọrọ kó ṣẹlẹ̀ sí ẹ, mi rẹ̀ tọrọ kó ṣẹlẹ̀ sọmọ ẹ, ṣùgbọ́n àwọn ẹni tó bá tiẹ̀ pé kò máa ṣerú nǹkan bẹ́ẹ̀, wọ́kùnrin tó bú málàmù, wọ́kùnrin tó bú málàmù náà jẹ́ àwo fídíò yìí kákọ́ fi ṣeré. Ọkùnrin tó bú málàmù yìí, àáfàá yìí nílùú Ìlọrin, mọ́ ń bọ̀. Àáfàá yìí nílùú Ìlọrin, Ìlọrin ló wà, tó bú Mala Yusuf Adépọ̀jù, ó borúkọ wọn jẹ́. Ìborúkọ málàmù jẹ́ yẹn ó ní agbára. Ó ní àwọn stage manage kò mọ̀ nípa anything. Ó sọ gbogbo kíní ẹ̀, gbogbo ohun tó sọ yìí, tó bá pè lọ́la pé ṣó lè proof gbogbo ohun tó sọ yìí, ṣó lè defend ẹ̀? Kò lè defend ẹ̀. Nígbà táwọn málàmù wa mú tán gbé lọ sí tán gbà fún àwa yìí, ah, ọkùnrin má pè mí sí, mo ṣe fídíò lọ́wọ́ dídìrín, kó má lọ bá fídíò tí mo ń ṣe jẹ́jà rẹ pẹ̀lú pípè tó ń pè. Ṣé òkò ló hang tó jẹ́ kí fídíò mi hang yẹn? Ó ti lọ padà. Ok, ó dàbọ̀ ti lọ padà. Ẹ̀hẹ́n. Nígbà tó wá ṣe bẹ́ẹ̀, tọkùnrin yẹn ṣe bẹ́ẹ̀, ó padà wá bẹ̀bẹ̀. Jamiu, ọkùnrin yìí padà bẹ̀bẹ̀, ó bẹ̀bẹ̀, ó tún wá ń sọ pé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń dá sí, ẹ má dá sọ́rọ̀ òun, ẹ fòun lẹ̀ o, ẹ má bá òun dọ́ sọ́rọ̀ òun, ẹ fòun lẹ̀ o. Ó ń sọ bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ pé ọkùnrin yìí, àfáà yìí tó bọ́ta tó ṣe fídíò yìí, tó sọ ọ̀rọ̀ yìí, nígbà tó ń parọ́ mọ́ málàmù ń gbà yẹn, kí ló ń rònú máa ń di ẹ̀? Kí ló ń rò? Ó kàn rí pé àwọn èèyàn ń parọ́ mọ́ wọn, ẹ jẹ́ kóun náà parọ́ mọ́ wọn. Ṣó yẹ kó ṣe bẹ́ẹ̀? Ọ̀pọ̀ gbogbo ẹ̀, kí ni málàmù ṣe? Málàmù ò jẹ́ ó lọ ṣẹ̀wọ̀n. Málàmù ní wọ́n tún fi ilẹ̀. Ẹ wọkùnrin àfáà yìí, bismillah.
Mo jáde wá láti wá kó gbogbo àwọn ọ̀rọ̀ tí mo sọ sí ọ̀kan nínú àwọn olùpèpè sójú ọ̀nà Ọlọ́run lára, léyìí tó yẹ pé kò rí bẹ́ẹ̀. Ta lẹni náà? Òun náà lẹni àpọ́nlé Málàmù wa Yusuf Adépọ̀jù, tọ́lọ̀ ń lò wọ́n lẹ́rinṣẹ́ láti jẹ́ founder Akadip.
Malam Yusufu Adépọ̀jù, àwọn stage manager tẹ́ǹsì àbíbò wọ́n ti ń pè tí pé àwọn náà wọ́n wọ́ kí ẹ̀ wípé ẹ̀kọ́ yẹn 10 wá, ẹ̀kọ́ yẹn 4 wá.
Àkọ́kọ́, látara wípé ẹ̀ ń ṣe stage managing, kò rí bẹ́ẹ̀ o. Mi ò mọ nǹkan kan nípa ìrìn àjò dáwà yín. Mo sọ níjọ́ náà, mo sì kó jẹ lénìí.
Àwọn kan fi comparative lecture, wọ́n fi sọra àwọn dolówó. Ẹ kó kọ Ọlọ́run, ẹ kó kọ ẹ̀sìn, ẹ fi kó ọrọ̀ jọ, wọ́n ń gbé wá sí káàkiri, ibẹ̀ lẹ ti dolówó. Ẹ sọ sẹ́mi tẹ́ ń ṣe kù. Ìjọ tẹ̀ múra kankan, owó òun lẹ múra kankan mọ́, owó tẹ́ ẹ fẹ́ pa ni. Malam Yusuf Adépọ̀jù, gbogbo ọkọ̀ bẹ̀m̀bẹ̀ tẹ́ ń gùn ní sísógún lé bàbá yín tẹ́ ẹ jogún ni àbẹ́gùn lé ìyá yín. Gbogbo ilé tẹ̀ ń padà wá ń pòsì nísìnyí ìdílé ẹ̀kọ́lé ilé ńláńlá. Ẹ sọ kí lẹ̀ ń ta, sásọ lẹ̀ ń ta ní àbí bàtà?
Mo kó ọ̀rọ̀ náà, mo kó jẹ. Kálá wa alifu kálá, kò rí bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ náà ò rí bẹ́ẹ̀ rárá.
Ọlọ́run lọ́ba tí máa ń dá yẹn lọ́lá, òun lọ́ba tó dá yín lọ́lá, kò sì ní ba ọlá náà jẹ́ láéláé. Nínú ọ̀rọ̀ tí mo sọ ń jẹ́ náà pé iṣẹ́ kílẹ̀ ń ṣe tẹ́ fi kọ́lé bẹ́ńbẹ́, tẹ́ ra mọ́tò bẹ́ńbẹ́. Àá, Ọlọ́run ló kọ́lé fún yín o, ọba tó sì kọ́, Ọlọ́run kọ́ mọ́ gbà lọ́wọ́ yín. Lẹ́nu mi náà ló ti jáde látara bí pé wípé comparative náà lè fi ṣe gbogbo nǹkan yìí. Èmi yìí náà mo sì tún kó jẹ báyìí wípé rárá, mi mọ nǹkan kan, wàlọ́hì tàlọ́hì súnmọ́bìláhì làdìm, mi mọ nǹkan kan nípa ìṣẹ̀mí yín. Mo sọ níjọ́ náà, mo sì kó jẹ lẹ́nu, mo sì bẹ̀ yín nítorí tọlọ́hun. Gbogbo ọ̀nà tí mo bá gbà fi ṣẹ̀yìn, ẹ ṣàforíjì fún mi, ẹ dákun nítorí tọlọ́hun.
Malam Yusuf Adépọ̀jù, sẹ́ni sẹ́mi tẹ́ ẹ ṣe kún tẹ́ ẹ fi ní àmọ́ bẹ́ẹ̀ ti rí ń jọ́ tẹ́ ẹ pilẹ̀.
Kódà nú ọ̀rọ̀ mi náà ni wípé síbá àmọ́ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀, mi ìmọ̀ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ rárá. Ọlọ́run lọ́ba tí máa mọ ìbẹ̀rẹ̀ nǹkan, òun náà ní sì máa mọ bí ètò nǹkan bá ṣe ń lọ. Èmi yìí náà mo sì tún kó jẹ báyìí wípé rárá, mi mọ nǹkan kan, wàlọ́hì tàlọ́hì súnmọ́bìláhì làdìm, mi mọ nǹkan kan nípa ìṣẹ̀mí yín láti bẹ̀rẹ̀. Mi ò mọ bàbá tó bí yín tó tayọ pórí social media, tí mo sì mọ̀ pé bàbá dáadáa bàbá náà, Allahu yarhamuhu, Ọlọ́run mọ́sà bá wa kẹ́ bàbá náà.
Popularity lẹ múra kankan mọ́, crowd lẹ múra kankan mọ́. Èmi mo la dúró èrò yìí, wọ́n wá set kámẹ́rà sáwọn èrò.
Nínú àwọn ọ̀rọ̀ tí mo sọ, òun ni pé ẹ̀ ń lo comparative lecture, ẹ̀ ń lò láti fi lè máa kó àwọn èrò jọ, pẹ́kàn set kámẹ́rà sáwọn èèyàn lójú ni. Rárá o, mo sọ, mo sì kó jẹ lẹ́nu. Èèyàn ló ṣòro kó jọ jù, Ọlọ́run ní máa ń kó èrò jọ fún ẹ̀dá. Ọlọ́run tó kó wọn jọ fún yín àti all academic lápapọ̀, Ọlọ́run má jẹ́ kí association náà, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ láéláé.
Ẹ̀yin bú Jésù wọn, ẹ bú tí wọ́n ń pè lọ́lọ́run wọn, ẹ useless Bíbélì wọn, ẹ wá ní káwọn ọmọ wòran. Àwọn ọ̀wá sùn níjọ́ tẹ̀yìn ń ṣiṣẹ́ yìí, àwọn ò tó gbé, àwọn ń ṣiṣẹ́ underground. Ẹ̀yin torí tẹ̀yìn ń jẹ ẹ̀mọ́jú Bíbélì wọn lọ.
Nínú message mi, òun náà ni wípé ẹ̀ ń bú Ọlọ́run ọba wọn, ẹ̀ ń àbúsí Ọlọ́run ọba wọn. Rárá, Báíbù lẹ́ ń tú, lẹ́dẹ̀ ń jẹ́ kó yé ayé. Ọlọ́run dẹ̀ lo àwọn yín bó ti lo àwọn kan náà ṣáájú. Àṣìsọ ni, ẹnu ló gbé mi, àṣìsọ tààrà ní, ẹnu ló gbé mi. Ẹ má bínú, ẹ foríjì mi.
Àwọn tẹ́ wẹ̀ sí mùsùlùmí, ẹ mọ́sálásí mélòó mélòó nu wọn ló ti parí Kùránì? Mélòó nu wọn lẹ rí dà sílé kéwú? Ṣé báwọn tẹ́wẹ́ náà wọ́n tún padà ń padà yìí?
Látara pé gbogbo àwọn tí ẹ̀ ń convert sí Muslim, wọ́n tún padà sínú Christian, yóò mẹ́ni kankan nínú wọn. Àṣìsọ tààrà ni, àṣìṣe ńlá dẹ̀ ni. Ẹ ṣàforíjì fún mi, ẹnu ló gbé mi lérí gbogbo àwọn nǹkan tí mo wí. Alhaji wa Shakirudeen Ọ̀kanlọ́mọ, mo fẹ́ kẹ́ jáwọ́ kúrò lórí case, ẹ step aside. Bákan náà, Alhaji wa Afáwa Sulaiman Raji, Ìyá Kiset, Alhaja Fọdélà Ọ̀yálọ́wọ́ àti Ìyálájẹ Courtroom Show, gbogbo ẹ̀yin tí mo kà á lẹ̀ yìí, mi ò mọ̀ yín. Wàlọ́hì tàlọ́hì súnmọ́bìláhì làbí. Mo fẹ́ kẹ́ jáwọ́, step aside lórí case yìí. Mi ì fẹ́ kẹ́ dá sí issue yìí rárá. Kódà yìí tẹ́ bá ti fẹnu kàn ń bẹ̀ tẹ́lẹ̀, mo fẹ́ kẹ́ parẹ́. Mi ì fẹ́ kẹ́ dá sí case yìí, ẹ fi case yìí lẹ̀. Mi ò fẹ́ yín, mi ò bẹ̀ yín níṣẹ́ lérí ẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ dá sí case yìí, mo fẹ́ kẹ́ jáwọ́ kúrò níbẹ̀. Bákan náà, Pastor Noah Ezekiel, fídíò mi tí ẹ ń lò káàkiri, mi ì fẹ́ kẹ́ lu fídíò mi mọ́ o. Malam Yusuf Adépọ̀jù, ọmọ ìyá mi ni wọ́n nínú Islam. Mi ò ṣe wáàsí yẹn nítorí yín. Ẹ má lo fídíò mi mọ́ láti fi against anybody. Èyí tí mo ti ṣe yẹn, mo rí àṣìṣe níbẹ̀, mo dẹ̀ ń tọrọ àforíjì lọ́dọ̀ àwọn tí mo ṣẹ̀ sí. Mi ì dẹ̀ fẹ́ kẹ́ ẹ lo fídíò mi mọ́ rárá. Pastor Noah Ezekiel, ẹ má lo fídíò mi mọ́. Tẹ́ bá wá padà wá lo fídíò mi, consequence tẹ́ bá wá lọ lè fèsì lórí ẹ̀, ṣe mọ̀ wípé èmi tí mo ṣe fídíò ti sọ. Nítorí náà, mo bẹ̀ Malam Yusuf Adépọ̀jù lẹ́ẹ̀kan sí i pé gbọ́nà tí mo bá fi ṣe yín, ẹ ṣe àforíjì fún mi. Ọlọ́run lọ́ba aláforíjì, Ọlọ́run ṣàṣà àforíjì fún mi kọ̀ọ̀kan wa. Gbogbo member ACADIP lápapọ̀, mo fẹ́ kẹ́ ẹ ṣe àforíjì fún mi. Kọ́lọ́n kó ṣe àforíjì fẹ́ni kọ̀ọ̀kan wa.
Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala mursalin walhamdulillahi rabbil alamin.
Naam, ṣé gbogbo wa náà fojú rí ẹ̀wọ̀n tí àfa yìí ṣe? Gbogbo wa náà la fojú rí tó gbogbo tó sọ, ó kò jẹ, ó kò jẹ. Inú mi dẹ̀ dùn pé àfa yìí make apology, ó bẹ̀bẹ̀ fún apology pé n tóun sọ kò rí bẹ́ẹ̀. Stage management àbí kí làfa yìí pé lọ ẹ stage manager tí àfa wa wí, Ọlọ́run máa ṣe àforíjì wọn, foríjì gbogbo wa. Kò sẹ́ni tó tọrọ kẹ́nìbọ̀dì lọ ṣe kínní kó lọ ṣẹ̀wọ̀n, kò sẹ́ni tó tọrọ ẹ̀. Ṣùgbọ́n why tó jẹ́ pé wọ́n ń fi kínní yìí borúkọ àwọn èèyàn jẹ́ lọ, ó dẹ̀ ń pretend. Jamiu sọ pé ó kọ́kọ́ sọ pé captain ó mọ bí tó wà ó mọ̀ ó padà jẹ́wọ́ pé ẹ ó padà jẹ́wọ́, ó kọ́kọ́ ó mọ̀ pé ó fọ́kọ́ bọ́ta, ó sọ pé ó mọ̀ bí tí captain wà. Lọ́dọ̀ àwọn olóyìnbó, adoption náà ń pè yẹn. Case míì tún nìyẹn lọ́tọ̀ fún ẹ Jamiu, case tí captain lè gbé ẹ, tó lè gbé dìde against yẹ fún tó ṣe. Ẹ lọ gbé láti prison, ẹ dẹ̀ gbé, ẹ lọ gbé pamọ́ síbi kan, ẹ wá program mọ́tò ọpọlọ ẹ tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Case ńlá míì tún nìyẹn lọ́tọ̀. Wáyé tó wá ń tirẹ̀ ń tí ẹ kí iṣẹ́ dáwà máa lọ, kẹ máa ṣiṣẹ́ dáwà lọ. Dáwà gangan tẹ́ ń ṣe kò wá sí ńlẹ̀ mọ́. Iṣẹ́ wà ńlẹ̀ rẹpẹtẹ, ẹ̀ rí ṣe mọ́. Èṣù wa overthrow yín, overthrow mọ́ ìdí yín. Gbogbo táìmù tí a kàn máa fi bá àwọn Christian sọ̀rọ̀, wa ẹ̀ nígbà fún Yusufu, ẹ̀ nígbà fún Yusufu, wa ẹ̀ lé orogún òwò málàmù, òun ọ̀bẹ sorogún òwò, wọ́n wá bá wọn sorogún òwò, wà máa dín náà pé ha ìwọ bá ṣe kankan o, èmi mọ́ tí ẹ bá mi sọ fún Yusufu, mi mọ́ tí mo ṣe fún Yusufu o. Eléyìí tó ń ṣe yìí ńkọ́, eléyìí tó ń ṣe yìí ńkọ́, eléyìí tó ń ṣe yìí ńkọ́. Mo sẹ́ndì nọ́mbà sórí kínní, ẹni tó fẹ́ pè wọlé, mo fún yàn bí abi méjì láyè, tẹ́ bá lè pè wọlé ẹ jọ̀ọ́, mo fún yín láyè direct call ni o, kò sí WhatsApp ń bẹ̀ o. Mo fún yàn méjì láyè, ẹ pè wọlé direct, nọ́mbà Nàìjíríà nìyẹn. Ẹ̀yà aráàlú òyìnbó, ẹ̀yin náà ẹ ra credit sórí fóònù yìí kẹ́ pè direct. Èèyàn méjì ni mo fún chance, ẹ pè wọlé. Pé ṣé ìbéèrè mo fẹ́ béèrè ni mo ń béèrè o, ní fẹ́ béèrè bí ọmọ yẹn ṣe jẹ́wọ́ yẹn, ọmọ tó jẹ́wọ́ yẹn, ọmọ Jamiu tán bí lẹ́jọ́ tó ti gba federal court charge, kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀? Èèyàn kan ti ń pè sórí ewu lélẹ̀. Ẹjẹ́ àgbékọlù, ẹjẹ́ àgbé direct call yìí náà. Wọ́n ń bọ̀. Salamu alaikum warahmatullahi wabarakatuh.
Assalamu alaikum.
Wa alaikum salam warahmatullahi wabarakatuh.
Mo fẹ́ sọ̀rọ̀ lórí prógámù ní sọ́mọ́ alẹ́kìn pẹ̀lú.
Orí program náà lẹ́wà, ẹ bá wa lóun tẹ́ fi ń gbọ́ wa pátápátá pátápátá.
Ẹ́?
Ẹ lóun tẹ́ fi ń gbọ́ wa pátápátá, kẹ́ máa sọ̀rọ̀ yín lọ. Ẹ lóun tẹ́ fi.
Assalamu alaikum. Assalamu alaikum tula. Wọ́n dáhùn náà.
Mò ń dáhùn, mò ń dáhùn, àní ẹ lóun tẹ́ fi ń bá wa sọ̀rọ̀, ẹ lóun tẹ́ fi ń.
Náà ẹ kú iṣẹ́ Olúwa o, ẹ kú iṣẹ́.
Àwa nìyẹn sà. Ẹ lóun tẹ́ fi ń gbọ́ wa pátápátá, ẹ lóun àbí kẹ́ kú òun bẹ̀, ẹ kú òun bẹ̀.
Ẹ mo ti kú, mo ti kú, mo ti kú bẹ́ẹ̀.
Ẹ lè máa wo TV àbí fóònù yín, ẹ máa ṣe mistake ni. À ń gbọ́ yín sà.
Ìyá, nǹkan tí mo ń béèrè, tí mo fẹ́ béèrè ni pé ẹ kú iṣẹ́ Olúwa, Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa. Ọlọ́run á sọ alẹ́ sọ lóore.
Àmín. Àmín ni Allah sà.
Ọlọ́run wa dúró ti orúkọ tí ṣé mo dárúkọ mi ṣá?
Ẹ tí dárúkọ yín sà.
Sá?
Ẹ tí dárúkọ yín sà.
Orúkọ tèmi ní Ọ̀nàrẹ́bù Káyọ̀dé Ògúnnáìkì.
Ok sà.
Now, bàbá yìí sọ wípé òun ò mọ̀ ń pa Madrak Aluabiya.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ó ti wá mọ̀ ń pa ẹ̀ ń sìn yín ni àbí kò mọ̀ ń pa ẹ̀ náà?
Ah, kò tí yé mi, ẹ̀yin náà mọ, ẹ̀yin àgbàlagbà náà fẹ́ kẹ́ ẹ kọ́, mo ṣe tú ẹ̀ sí gbogbo wa.
Ẹ jẹ́ ká gbọ́, ṣé ó ti wá mọ̀ ń sìn àbí kò mọ̀? Nítorí pé gbogbo èpè tó ń ṣẹ́, ìgbà tí wọ́n lọ sọ́dọ̀ ẹ̀, ó ń sọ wípé ohun nǹkan tó jẹ́ wa, gbogbo ìbúra ayé ló mọ̀ tó ń búra lórí platform. Dáńsìn, ṣé how can a horse blow cool now?
Láìláìlá Allah, Ọlọ́run máa fọwọ́ ṣe sìn.
So gbogbo àṣìṣe ìwà tí wọ́n wù, ṣé èèyàn méjì bá ń tajà, tí ẹnìkan bá dẹ̀ rí pé ọjà ni tòun rí bákan, ṣé ẹ kó darapọ̀ ní kó mọ̀ kó dàtọ̀dọ̀ Ọlọ́run rí lèyí tó yẹ kó máa wá ìṣubú múmi ní ẹgbẹ́ ẹ̀ ni?
Ah. Kò yé wa o.
So wọ́n ìbèrè làwọn bá bèrè lọ́wọ́, bá bèrè lọ́wọ́ ibi tó bá wà ń sìn, torí pé kí ni nǹkan tá a wá lè tá a lè sọ, tá a lè mọ̀ ń sìn ni pé tí ó bá sọ pé òun ò sá lọ, irọ́ ló pa, because kò lè deliberately tó lòun travel. Ẹni tó fẹ́ travel, ó máa ti prepare rẹ̀, because ó dàbí pé ẹni tó jẹ́ pé ó wọnú igbó oko kan, àwọn agbọ́n wá ta, ó wá sáré, wá sáré, àwọn pẹ̀ wá táwọn wá lé kàbàkàbàkàbàkàbà, ó wá débì kan, ó wá ṣubú, wá ní hẹlẹ hẹlẹhẹlẹ. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ ṣe rí, nítorí pé ìgbà tó wá débi tó ń lọ yẹn, ó wá fẹ́, ó dẹ̀ fẹ́ rẹ̀ sọ̀rọ̀, ó fẹ́ ṣe láì ìgbà yẹn ló jẹ́ mọ̀ pé fóònù ń kọ́ o, bátìrì ẹ̀ ti dé, bátìrì ò sí mọ́, because kò sí gbogbo wọn, gbogbo tó fẹ́ ṣe kí ni ẹ̀, ó máa ṣe prepare rẹ̀, program tó máa ṣe, because kódà àwọn tó máa ń ṣe eré drama, wọ́n máa lọ pé ọ̀pọ̀ kí nìkan ní rehearsal. So definitely wọ́n máa ti fi gbogbo gadget yẹn sílẹ̀. So ìyẹn ní pé ó sáré bẹ́ẹ̀, ah, dábìlì fẹ́ pa mí mẹ́wàá yìí, ẹ̀ mọ́lá mo fẹ́ pa mí o, ṣé kìsáyìí títù fẹ́ pa mí o, yé wá jókòó, jẹ́ sọ fáwọn èèyàn, jẹ́ kí n pe àwọn èèyàn o, ibi tí mo wà nìyí o. Ìyẹn ló wá fi mọ̀ wípé fóònù wò ní pẹ́ kú. Ó wá rí ẹ̀rín akọ wá ní ìṣúná bá fi máa dìde wọn ẹ̀. Wàláyé, alábòsí ò ní jèrè láyé, kò ní jèrè lọ.
Àmín.
Kò ní ní ìfàkọ́balẹ̀ mọ́.
Àmín.
Nítorí pé kí ni orí mi gẹ́gẹ́ bí ẹnìkan báyìí, èmi ti wọnú òjò lọ sí kóòtù nítorí pé ká lè sọ pé kí ni kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn tí wọ́n ń tàn ọmọ àti ọ̀pá ni. Ó ti wà wọ́n ní àwọn wà ń bẹ̀, ọmọ yẹn wà ń bẹ̀, àwọn méjì tí wọ́n ti jọ wà ń bẹ̀ báyìí.
Ah, àtàwọn tó kù, àtàwọn tó kù.
Bó ṣe rí náà yẹn. So mọ́láwọn máa ń sọ kíní kan. Wọ́n ní tó bá jẹ́ pé eku ló lóko ni, bí pàkúté ló lóko.
Ìpàdé di láàlà.
Ìpàdé di láàlà. Àlà náà làwà yìí o. Òun bọ̀ ò ní ní ìsìnmọ́, kò jáde, ò lè ní ìsìnmọ́ tó láéláyé.
Ilé ò gbà, ọ̀nà ò gbà.
Kò lè bẹ́ẹ̀ ni là ń pè àwọn ará àgbà, ká má sọ pé à ń kò gèdè ni, wọ́n lè sọ pé ògèdè tó ń pa ń sìn.
Lórí platform.
Bẹ́ẹ̀ ni. So nítorí náà, ilé ògbà ò rẹ̀ ó dáa, ó tètè mọ nǹkan kan. Tí ó bá pẹ́ jù, tí wọ́n bá yọjú, àwọn á declare wanted. Ìyẹn ni pé kútọ́ ló máa gbé láyé láyé nìyẹn. Ṣé bó sọ wípé àwa ò lè ṣe anniversary, a ní kí ni a máa ṣe lójú ẹ̀? A ṣe anniversary, a tún ṣe many other things, torí pé owó tó ń rí gbà láwọn ẹni aburú, àwọn diabolic àti náà pè wọ́n, àwọn diaspora, àwọn tó sì sí wọn yẹn.
Àdàsbórí.
Àwọn olórí burúkú wọn yẹn tó owó yẹn ti dùn mọ́ ìfò ẹjọ́ yẹn. Ó dá àwọn tó ta lẹ́nu yẹn kọ́ wá, àwọn ògúngbògbò tó ta lẹ́nu kọ́ wá ta lẹ́nu.
Wọn ò tó bẹ́ẹ̀, wọn ò tó, àwọn ògúngbè ò tó bẹ́ẹ̀ kó wá kóòtù lẹ́nìí, ẹ̀kọ́ wá station lẹ́nìí, torí pé àwọn ọlọ́pàá yẹn bọ́ta, gbogbo ẹni tó wà ń bẹ̀ pátá ni wọ́n sanitize gbogbo wọn láti wò pé ṣé lè wà ń bẹ̀, ṣé lè wà ń bẹ̀, ṣé lágbájá wà ń bẹ̀, fẹ́ mú wọn, including lọ́ọ̀yà wọn. Lọ́ọ̀yà sá, wọn ò yọjú, lọ́ọ̀yà míì náà lọ gbé wá. Ògúngbè wọ́n ṣe sá.
Ìyẹn fún wọn ta lẹ́nu mọ́.
Ìpìtẹ́ táwọn sí wàláì kò lè rí ìsinmi mọ́ láyé àti.
Ah.
Kódà ẹwà àwọn kan wọn, àwọn tó wà ló program, wọ́n fi yẹ pé tí àwọn kan kéṣe mi o, wọ́n ní pé táwọn bá forí di, tí Malam bá forí di Jamiu Adégún àtàǹkò wọn, àwọn tó kù lẹ́ẹ̀ka forúkọ wọn pamọ́, ó lóun ò ní wo program Malam mọ́.
La ilaha illallah.
Bóyá Muslim ni, bóyá Christian, mi tiẹ̀ mọ́.
Torí pé wàhálà tí Jamiu fi kíní ìdálẹ̀ ti pọ̀ ju, tó ń pariwo tá máa àwọn ò ní gbà o, àwọn ò ní gbà o, àwọn ò ní gbà o. Ẹ wòrán, ẹ wo ibi tó wá já sí. Jamiu, wo ibi tó já sí.
Now, èmi náà, èmi lè sọ fúnra mi, ọmọ ìpè Malam máa gbọ́rọ̀ yìí.